Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ramadan, Ramadan.
صوم غد عن أداء فرض شهري رمضان هذه سنتي فرضا لله تعالى. نويت صوم غد عن أداء فرض شهري رمضان هذه سنتي فرضا لله تعالى.
Bá ṣe dáadáa tí ń bá ṣe rere lẹ́yìn tẹ́ ṣe fún ọ̀bá mọ̀. Ọlọ́run ọba tó pa wá láṣẹ ká ṣe dáadáa ọmọ. Ọlọ́run ọba ní san yín lẹ́san rere. Yóò gbàdúrà yín ọlá ayé àwọn tí ó ṣàǹfààní lára wáàsí yìí láyé, kì í ṣe Nàìjíríà nìkan, àtàlùmọ́lẹ́yìn òdì náà ni àǹfààní wáàsí yìí ní ń dé. Kì í ṣe Èkó nìkan, ó kọjá Èkó, ó kárí Nàìjíríà, gbogbo àwọn tí ń gbọ́ ní fi ń ṣàǹfààní, tí wọ́n fi ń túnra wọn ṣe fọ́lọ́run. Ọlọ́run kó san yín lẹ́san yí pé ẹ̀yin lẹ jẹ́ kí iṣẹ́ yìí kó lọọlẹ̀. Kó wá san àwa náà lẹ́san yí pé a mọ̀ à ń wí gbogbo wa, àtẹni tí ń wí, àtẹni tí ń gbọ́, àtẹni tó gbé owó ẹ̀ kalẹ̀. Ẹ̀san rere láyé àti lọ́run Ọlọ́run kó san fún gbogbo wa. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Níbi a bá kéwúdé ní èṣí.
Bí a bá kéwúdé ní èṣí.
Tọ́lọ́run láwa náà tá a ké débẹ̀ látún tẹ̀síwájú lọ́dún yìí. Èyí tá a bá tún ṣe lọ́dún yìí náà, Ọlọ́run gbà á lẹ́sìn fún wa. Má ṣe é láṣemọ fún wa. Má ṣe é láfọmọ fẹ́yìn tẹ́ ń gbọ́. Yàtọ̀ pẹ́ díẹ̀, yàtọ̀ ṣe é jìnnà. Káwájọ sóríire láyé àti lọ́run tá a fi wá lọ jọ pàdé lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba oníkẹ́, ọba aláàánú tọ́lọ́run awáyé pé káwá ṣe tá à ń ṣe yìí. Wọ́n má jẹ́ ọlọ́ lásán. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Ọlá Al-Qur'an Azim. Ẹ̀sùn bí tá a dé lè ṣe fún wa.
Suratu Yunus, aya ẹlẹ́ẹ̀kẹsàn-án sí 10, òun la dé inú Suratu Yunus. إن الذين آمنوا وعملوا الصالحات يهديهم ربهم بإيمانهم تجري من تحتهم الأنهار في
جنات النعيم.
دعواهم فيها سبحانك اللهم وتحيتهم فيها سلام وآخر دعواهم أن الحمد لله رب العالمين.
Ọlọ́run a máa fi rẹ̀ jẹ́rìí ààrẹ.
Ọlọ́run a máa fi rẹ̀ jẹ́rìí ara ẹ̀.
A sì máa fi ọ̀rọ̀ rẹ̀ jẹ́rìí àwọn tí ń bá ń ṣe dáadáa.
A sì máa fi ọ̀rọ̀ ara rẹ̀ jẹ́rìí àwọn ẹni rẹ̀ tí máa ń ṣe dáadáa.
Dáadáa táwọn kan ṣe là ń sọ yìí.
Dáadáa táwọn kan ṣe là ń sọ yìí.
Ibi tó já sí fún wọn, òun ló di ẹ̀kọ́, ló di àgbékalẹ̀ táwọn náà lè máa wò láti fi kọ́ṣe láti ní àwọn tó ṣe tó ṣe. Ẹ wò wọ́n fi kọ́ṣe. Wọ́n sanwó prógámù wọn láwọn fẹ́ ká dárúkọ àwọn ẹni títí ń gbé bọ̀ látọdún 13 yìí náà ní gbogbo ẹ̀kọ́ máa bá a lọ. Ọjà sí pé wọ́n ṣe eré kú rere. Látara àgbàgbọ́ tí wọ́n ní sọ́lọ́run ọba, látara ìbẹ̀rù Ọlọ́run ọba.
Dáadáa. Ẹni tí ń ṣe nǹkan tó kù náà, Ọlọ́run ó ṣẹ̀san tiẹ̀ fún. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa fà ìmọ̀ ṣe nǹkan. Òun ló fi dáa kó jẹ́ pé àwọn oníwàásí á máa ṣe ìtọ́sọ́nà, á sì máa fún àwọn èèyàn ní ọ̀nà. Èyí tó já sí pé wọ́n tún fi lè máa múra sí dáadáa. Ẹ̀rí àwọn tá a wí lọ́lọ́run mú wáyé o, innal ladhina amanu wa amilu salihati yahdihim rabbuhum bi imanihim. Ọlọ́run láwọn tó gbà mí gbọ́, tí wọ́n ń sá fún mi, tí wọ́n bẹ̀rù mi, tí wọ́n fi ìbẹ̀rù Ọlọ́run bá àti ìpayà Ọlọ́run ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe gẹ́gẹ́ bí nǹkan tá a bá kọjá bí ìjẹta nínú bẹ̀rẹ̀ wá sí wa. Nínú ọ̀rọ̀ Ọlọ́run tí Ọlọ́run ó máa mú lọ́tún, tí ó máa mú lósì, tí ó máa fi kọ́ wa lẹ́jọ́ rírò láti fi la ọ̀rọ̀ yé àwọn èèyàn, tí ó máa fi kọ́ wa ní ọ̀rọ̀ sísọ láti fi mú òye fún àwọn èèyàn. Ọlọ́run ní qad aflaha al-mu'minun alladhina hum fi salatihim khashi'un.
قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون.
Ọlọ́run ní ó ti jèrè àfàìṣe. Ẹni tó bá ti lè ṣe é bí mo ti ní ẹ ṣe é, ó ti jèrè, kì í ṣe pé yóò padà jèrè. Ó ti jèrè, ó ti rí ìkẹ́gbà, mo ti tọ́jú ẹ̀ kalẹ̀ fún, mo ti pèsè rẹ̀ kalẹ̀ fún, kí n gbé fún lókù. Àmọ́ yóò máa lapa nínú ìgbésí ayé àtiṣẹ́. Ọlọ́run ní gbogbo àwọn mùmínì òdodo tí wọ́n gbọ́ Ọlọ́run bá gbọ́ lọ́kàn lẹ́mìí, tí wọ́n fi ìgbàgbọ́ òun ṣe gbogbo iṣẹ́ tí wọ́n náà bá ní ká ṣe, lọ́kùnrin lóbìnrin, dúdú funfun, Ọlọ́run ní wọ́n ti jèrè. Àwọn wo ni? Alladhina hum fi salatihim khashi'un. Alladhina hum fi
صلاتهم خاشعون.
Àwọn tó já sí pé ìgbàgbọ́ wọn ó gbé wọn lọ bí ká máa sáfẹ́ ni tí wọ́n mọ̀, ẹni tí wọ́n máa nì, tí wọ́n gbàgbọ́, wọn a máa wá bẹ̀rù rẹ̀, wọn a máa sá fún nínú gbogbo ohun tí wọ́n ṣe. Gbogbo ẹgbẹ́ yìí ti fi ìbẹ̀rù Ọlọ́run ọba àtìpáyà Ọlọ́run ṣiṣẹ́, Ọlọ́run ọba fún lẹ́sìn. Àwọn tó ṣe irú ẹ̀ lánàá tí wọ́n ní àwọn kọ́ṣe lẹ́nìí. Lálùkùránì ròyìn wọn ní gbogbo ọ̀nà tí fi ròyìn àwọn ẹni rere aṣe àwọn onígbàgbọ́ abẹ̀rù Ọlọ́run ọba. Tí wọ́n sọ pé innal ladhina amanu, àwọn onígbàgbọ́ òdodo, wa amilu salihat, tí wọ́n tẹra mọ́ṣẹ́ dáadáa, tí ṣe pé wọ́n ṣe kan wọ́n fi ilẹ̀ nígbà tí ṣe tán. Àṣekúṣe ni wọ́n ṣe ti sú wọn. Torí náà oore táwọn náà rí gbà lọ́dọ̀ Ọlọ́run ò fẹ́ kọ́lọ́run ó dà dúró. Àwọn náà máa wá ṣe ohun tọ́lọ́run máa fẹ́ nì ní àṣekúṣe, ní àṣelé àti àṣekún. Yàdí
يهديهم ربهم
ìgbàgbọ́ tó gbé wọn lọ bí gbígbọ́ Ọlọ́run ọba gbọ́. Ìgbàgbọ́ tó gbé wọn lọ bí mímọ̀ Ọlọ́run kí wọ́n máa wá sá fún Ọlọ́run nì. Láti máa ṣe ohun tí ń fẹ́ bó ti fẹ́ sí. Kí wọ́n sì jìnnà sí ohun tí ó fẹ́ kí wọ́n má ṣe é. Ìgbàgbọ́ nì yàdí
ربهم
ìgbàgbọ́ yẹn ó ti di ìmọ́lẹ̀ tí ń bẹ lára wọn, tí ń bẹ nú ẹ̀mí wọn. Òun ni ó máa fà wọ́n lọ bí gbogbo, òun ni ó máa taná fún wọn lọ bí pé kí wọ́n máa rí gbogbo ohun tó pamọ́ fojú, ohun tó pamọ́ tójú ò lè rí, tí ń jẹ́ ohun tọ́lọ́run bá fẹ́. Ìgbàgbọ́ wọn yóò máa wá fi wọ́n mọ̀nà lọ bẹ̀ láti máa múra sí, láti máa ṣe é ní àṣekún.
تجري من تحتهم الأنهار
في جنات النعيم.
Ìgbàgbọ́ wọn ni yóò fà wọ́n dé àlìjánà tọ́já sí pé ilé tá a kì í ṣe Gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Omi kan náà ni. Òun náà ni ó máa jẹ́ wàrà. Òun ni ó máa jóyin. Òun ni ó máa jómi. Gbogbo ohun tó bá ti jẹ́ sí pé ẹ̀mí wọn wúyẹ́ láwọn tó ṣe tèmi tí wọ́n kú sórí ẹ̀ tí mo sì gbà lọ́dọ̀ wọn. Gbogbo ohun tí wọ́n bá ti ń rò lọ́hùn-ún, òun ni ó máa bá wọn. Walakum fiha ma tashtahi anfusukum walakum fiha ma tad'una nuzula.
نزلا من غفور رحيم.
Ibẹ̀ lòtẹ́ẹ̀lì tí wọ́n dé sí mo ti pèsè kalẹ̀ fún wọn. Òtẹ́ẹ̀lì ọba aláàánú, ọba aláforíjì, ọba alámójúkúrò, ọba onídàádáa. Ọlọ́run kọ́kà wá kẹ́ni tí àwọn Ọlọ́run bá ròyìn yìí.
دعواهم فيها سبحانك اللهم.
Wọ́n bá wá débẹ̀ tán pẹ̀lú gbogbo ohun tí wọ́n ṣe, ohun tí wọ́n sì lẹ́sìn, àtèyí tí wọ́n ṣe níṣẹ́ rere, àtèyí tí wọ́n ṣe níṣẹ́ dáadáa. Tọ́lọ́wọ́n bá bá ti fọwọ́ sí dọ́gba lọ́dọ̀ wọn, àwọn náà máa wá wò gbà. Sáwọn náà làwọn lè, àwọn náà lè tọ́ sí. Fún àwọn làwọn ṣe yìí, wọ́n máa sọ pé ádá jàzá o, jàzá àmọ́ òfò rọ̀. Gbólóhùn ògo, gbólóhùn ẹ̀yìn, gbólóhùn ẹ̀pọ́n, gbólóhùn ìmoore, ìmoore fólóore, òun náà ni AlhamduliLlahi rabbil alamin. Alhamdulillahi rabbil alamin.
Ṣé ohun tí mo ní o ṣe ló ṣe? Ọjọ́ yìí ń bọ̀ tójú ó ti oníṣẹ́ láti lè pé kí wọ́n pè mọ́. Bó ti já sí pé dáadáa, ó yẹ kọ́mọ èèyàn ronú fún rẹ̀ kó tún rẹ̀ ṣe. Wọ́n náà mọ̀ pé èèyàn bú ni ọ́ láyé. A mọ̀ pé èèyàn bú ni ọ́ nínú ẹbí. A mọ̀ pé èèyàn bú ni ọ́ ládùúgbò. A mọ̀ pé èèyàn bú ni ọ́ nínú gbogbo òṣèṣì rẹ̀. Débi pé èèyàn mọ̀ pé èèyàn bú ni o. Kò ṣeé kàn. Ó ṣe dáadáa tí wọ́n fi ń pẹ̀lẹ́ ní ibú. Dáadáa tó ṣe nìbọ̀rọ̀ ọba wá dé tí wọ́n bá wá ń sọ, ọ fẹ́ kí wọ́n pe dáadáa tó ṣe mọ́ ọ. Tó ṣe. Ẹgbà tó jẹ́ bẹ́ẹ̀ tó yẹ pé ìwà tí ò burú, ìwà tó burú, àti ṣe tó burú, òun ní tiẹ̀. Kí ló dé tó kúkú fi ilẹ̀? Kọ́ ọ máa wá ṣe dáadáa tó jẹ́ pé ọ fẹ́ kí wọ́n pè é mọ́ ọ láì ṣe. Bí wọ́n náà bá rò pé kí ni mo ń ṣe yìí sí? Irun tó jẹ́ ni wọ́n ń pè ọ́, wọ́n lẹ́ni ibú mọ́ rẹ̀ lẹ́ni ibú. Ìyá àjẹ́ mọ́ rẹ̀ lájẹ́ ni tó ń pè lájẹ́ ni wọn lọ́dún tó ń pè ọ́ lájẹ́ ni. Èèyàn bú mọ́ rẹ̀ léèyàn bú, àmẹ́ni tí ó pè tó ìgbésẹ̀ ẹ̀gbọ́n òun. Ihun tó jẹ́ ni wọ́n ń pè ọ́, ohun tó jẹ́ tó fẹ́ kí wọ́n máa fi pè ọ́, ọ̀ ń ṣàbòsí fún rẹ̀. Bá a bá rọ́nà gbé ìgbà láyé pọ̀ ká àwọn èèyàn kan láyà. Tó fi já sí pé o ò ṣe eré, ọwọ́ fẹ́ kí wọ́n máa pèrè mọ́ nítorí wọ́n fi ń sáfà burú tó lè fi ṣe wọ́n. Ìjọ pàdé Ọlọ́run ọba ń bọ̀. Lọ́jọ́ pé òní rí bí sá sí, òní rí bí gbà lọ. Wàsàrú láti
الذين لا يرجون لقاءنا.
àwọn tí ó gbà kọ́ là ń bẹ. Á pàdé Ọlọ́run ọba tó lòun ó fi re san re, òun ó fi bí san bí ń jọ́ kan sáré wọn.
الذين لا يرجون لقاءنا.
Àwọn tí ó gbà pé ọjọ́ ọgbẹ̀yìn ń bọ̀, ìpàdé ń bọ̀ pẹ̀lú Ọlọ́run ọba fi.
طغيانهم يعمهون.
Ìjọra ẹni lójú wọn àti ìkara ẹni kún wọn tó jẹ́ pé Ọlọ́run ọba tó yẹ kó kún wọn lójú kò kọ́ jọ wọ́n lójú, kò jọ wọ́n lójú ara wọn lọ́jọ́ wọ́n lójú jọ Ọlọ́run lọ. Ọlọ́run lọ́jọ́ ń bọ̀. Tẹ́ pèrè ẹni nìkan tí màá jẹ́ kẹ́rẹ̀ jẹ́ ẹ̀jẹ̀ fù.
وإذا مس الإنسان الضر دعانا لجنبه أو قاعدا أو قائما.
Ọlọ́run wa ìsáàmà sàlẹ̀ sánà dúró. Tí n bá fi ìnira kan ẹnìkan nínú àwọn èèyàn tí mo fi ṣàdánwò tí kòrò mo gbé bá, mo fara ní kò rí ná, mo fara ní kò rí lò, mo fara ní kò rí jẹ, kò rí mu débi pé yóò fẹ́ lò míì.
دعانا لجنبه أو قاعدا قائما.
Àbí bẹ́ẹ̀ kọ́, mo dá jókòó. Bó ti ń bẹ́ lọ tí ń bẹ́ bọ̀, àlàáfíà rẹ̀ kò fi sìn mí, kò fi ṣe tèmi. Mo wá fa okùn kankan nínú gbogbo ohun tí ń bẹ lára wa tá a fi ń jẹ́ èèyàn tó yẹ pé tó bá ti yè, àárẹ̀ ó rọ́pò rẹ̀. Mo fi ṣàdánwò fún dàánà.
لجنبه أو قاعدا
Ọ̀rẹ́ lòmíì tí ó pè, èmi náà ni ó tún máa wá pè, kò sì ṣe tèmi dàánà. Níjà mi tó bá jẹ́ mọ́ da jókòó ni, tó bá jókòó títí yóò sùn yóò fẹ̀gbẹ́ lélẹ̀, yóò pè mí ní ìjòkó, yóò pè mí ní dùbúlẹ̀, yóò tún pè mí lóòró.
لجنبه أو قاعدا.
Ní gbogbo òṣèṣì ní àmà pè mí wá dọba tó jẹ́ pé kò ṣeé gbàgbé mọ́.
فلما كشفنا عنه ضره.
Torí kò sẹ́lòmíì tó lè gbà á lẹ̀ nínú tí mo fi kàn án yẹn.
لما
Fàlámà kàṣàfúnà ánì òdò ráhùn máraka ńlá yàdéhùn ìlàdùn rẹ̀
يدعونا
Kọ́ dáre Ọlọ́run ló dókúta, bọ́ bá jómi ni, bọ́ jẹ́ nǹkan lẹ ṣàjọ lẹ́ ń pè ní ìṣe Ọlọ́run ló dá kìíní òun, ẹni tó ní kìíní òun ni ẹjẹ́ ẹ má sí òun kí Ọlọ́run ọba dá. Bọ́bá sì jẹ́ pé wọ́n fẹ́ máa ṣe ẹ̀yin ọba tẹ́ ẹ jẹ́ mùsùlùmí tẹ́ ẹ gbórúkọ Ìsìláàmù sórí tọ́jẹ́ Ìsìláàmù tẹ́ bá débẹ̀ ẹ má jẹ́ wọn ó kó dọ̀tí ẹ̀yin àfáà ẹ fọ̀hùn ẹ̀yin àfáà ẹ̀sùn tọ́lọ́run ọba fẹ́.
ويقولون هؤلاء شفعاؤنا عند الله.
Màmá wa sọ yí pé àwọn òkúta, omi, igi, oòrùn, òṣùpá, iná, àwọn irin tó ń pè lógún, Ògún. Àwọn gbà ipò òun ni ó sì pé àwọn lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rágọ̀. Àwọn náà gbà pọ́lọ́run. Àmọ́ èṣù ní kí wọ́n mú Ọlọ́run kéékèèké kí wọ́n fi ṣàtẹ̀gùn. Nǹkan tọ́lọ́wọ́ ọba ọ̀fẹ́ kọ́ lẹ́ẹ̀fi ṣàtẹ̀gùn lọ́dọ̀ Ọlọ́run. Ìwà rẹ̀ ẹ̀sìn lẹ́ẹ̀fi ṣàtẹ̀gùn lọ́dọ̀ Ọlọ́run.
قل
Ẹ̀yin oníṣẹ̀ṣe àpáwọn tí ń ṣe kọ́ máa ṣe, ẹ̀yin mùsùlùmí ẹ má lọ́wọ́ bẹ̀. Èyí tó burú jù ní kẹ́ máa gbọ́. Ganiyu, Fatai, Raufu, Rahimi, Bashiru. Orúkọ Ìsìlámù lẹ́ẹ̀máa gbọ́nú ẹ̀. Ẹ fi wọ́n lẹ̀ kí wọ́n máa ṣe tí wọ́n yẹ dúró tí àmọ́ gbàtẹ́ ẹ̀mọ́ ohun tẹ́ ń ṣe. Ẹ̀yin àfa ọ̀dọ̀wọ̀ yóò ẹ má jẹ́ wọ́n bẹ̀sì jẹ́ mọ́ wa lọ́wọ́.
قل أتنبئون الله بما لا يعلم في السماوات ولا في الأرض.
Ọlọ́run tó dókúta, Ọlọ́run tó dómi, Ọlọ́run tó dági, Ọlọ́run tó dá gbogbo nǹkan tó dá sílẹ̀ tẹ́yìn wá ń pè ní nǹkan ṣọ́lọ́run tó dá nǹkan nìkan mọ́mọ́ ilé ìwájú ewé kí nǹkan ẹ̀mí jẹ́ nǹkan fọlọ́run ọba.
الله.
سبحانه
Ha! Mímọ́ Ọlọ́run ọba, gíga Ọlọ́run ọba, títóbi Ọlọ́run, kíkáyà Ọlọ́run ọba.
سبحانه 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 وتعالى عما يشركون.
Wàá Ọlọ́run kọjá pé ká wà kẹ́kẹ́ ká fi pẹ̀lú ẹ̀. Nínú èrò tí àpẹ́yìntẹ́ iṣẹ́ ẹ̀ máa ṣe, ẹ̀yin mùsùlùmí là ń bá wí o. Ẹ̀yin tẹ́ jẹ́ pé ọ̀jẹ́ lé orò, tẹ́lẹ̀ egungun, tẹ́lẹ̀ òrìṣà. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ ohun tẹ́ ń ṣe, ẹ̀yin là ń bá wí o, àbá kèfèrí wí. Èyí tọ́lọ́run ní kọ́ máa rán ni wọ́n rán. Tí wọ́n tọ́lọ́run gbé rán. Ẹ̀yin ẹ fi wọ́n lẹ̀. Wàláì mọ́ jẹ́rìí pé tí mùsùlùmí bá sì padà lẹ́yìn wọn kò ní lójúmọ́.
الله.
Nínú àwọn tí ń kéde ìṣe yìí, ọba mùsùlùmí bẹ́ẹ̀. Ọba mùsùlùmí bẹ́ẹ̀. Àwọn tí ń jọba lẹ́kọ̀ọ́ yìí wọ́n jẹ́ ẹlẹ́sìn míì ó kéré. Mùsùlùmí lọ́pọ̀ jù. Ẹ lọ mọ ohun tẹ́ ń ṣe o. Ẹ̀yin ọba, ẹ lọ mọ ohun tẹ́ ń ṣe o. Ẹ̀yin àfáà. Tó bá jẹ́ pé àìyé ni, ẹ jẹ́ kó yé wọn. Ẹ fi kèfèrí lẹ̀ kọ́ máa ṣe tẹ̀ káwọn máa ṣe tiwọn lọ. Sọ́kọ́ Ọlọ́run ni ẹ má da nǹkan mí pọ̀ mọ́ mi. Ẹ má fi nǹkan mí, ẹ má fi pè mí.
وما كان الناس إلا أمة واحدة فاختلفوا.
ولولا كلمة سبقت من ربك لقضي بينهم فيما فيه يختلفون.
ويقولون لولا أنزل عليه آية من ربه.
وقل
قل إنما الغيب لله فانتظروا إني معكم من المنتظرين.
Náà.
وما كان الناس إلا أمة واحدة.
Ọlọ́run ní ènìyàn jẹ́ nǹkan kan bí ìbá ṣe pé nǹkan kan náà ni gbogbo wọn jọ jẹ́ nípìlẹ̀ èèyàn, omi, ẹ̀jẹ̀ tọ́lọ́run wá fi ògo rẹ̀ fi ya gbogbo ohun tí ó yà ń bẹ̀. Ibẹ̀ ni irun ti jáde, ibẹ̀ ni iṣan ti jáde, Ìran aṣan tó pín sí gbogbo ibi tó pín sí, àtẹ̀gùn àtòkèlékèlé, gbogbo ohun tí ń jẹ́ ìran èèyàn lọ́lọ́run fi pín jẹ́ èèyàn. Èyí tí ń bẹ lára wa tá a fi ń jẹ́ èèyàn, Ọlọ́run má lè kú láì dáa fún wa o. Sì má di ìkù fún wa láì dáa. Bá wa tọ́jú ẹ̀, bá wa tọ́jú ẹ̀, má bà á jẹ́, má jà fọwọ́ ara wa bà á jẹ́.
أمة واحدة.
Ọlọ́run ò bá ní nǹkan ìṣẹ̀ṣe, ìjẹ́níyàn ìṣẹ̀ṣe àkọ́kọ́.
نعم.
Ènìyàn ní gbogbo wa, àtẹnirẹ àtẹnibí. Bí kankan bẹ tí bá ń jẹ́ ìṣẹ̀ṣe, ìjẹ́níyàn làkọ́kọ́. Kéèyàn burú tó wá yọ, kéèyàn rẹ̀ yọ, káwọn ànábì tó dáa jù tí wọ́n máa fi tún àwọn èèyàn tó kù ṣe, káwọn tó gbogbo pẹ̀lú ẹ̀.
واختلفوا.
Ńgbà tó yá, èṣù dé láàárín wọn.
ولولا
Èṣù dé láàárín wọn. Ó wá jẹ́ pé mo ṣe prógrámù ẹ̀ kọjá láìpẹ́ yìí. Al-ikhtilafu wa manfa'atuha wa manfa'atuhu ẹ wa masalihu. Ìyapa ẹnu. Wọ́n gbé prógrámù ẹ wá, mo sì ti dá wọn lóhùn lórí ìjọ tí wọ́n bá tún bí ẹ máa rí. Ìyapa ẹnu dá púpọ̀ bàbá lò síbi rí. Ìyapa ẹnu burú tá a bá lò síbi tí ọ̀dá. Èèyàn ò lè lọ lójú kan náà láyé. Òun náà ni wọ́n rán lé aṣòfin o. Wọ́n ti rí, wọ́n ti mọ̀, wọ́n á gbé kalẹ̀, wọ́n bá ní ọgbọ́n tí ọ, tí ọ, tèmi ọ̀tọ̀, tèlé ọ̀tọ̀. Bàbá jẹ́ sí pé lára pé kí nǹkan kọ́ dáa ni wọ́n padà rí nǹkan mú jáde. Wọ́n padà rí nǹkan tí wọ́n já fà ní mú jáde. Àmọ́ tó bá jẹ́ pé ọ̀nà tí ọ̀dà ni wọ́n fẹ́ lò ó sí, yóò tún ba nǹkan jẹ́ ni. Bàbá jọ́ náà tẹ̀ àti tẹ̀mẹ̀lẹ̀kún. Nǹkan bàjẹ́. Lọ́lọ́run ní walau sha'a Allahu laja'ala an-nasa ummatan wahidatan. Ẹ́
ولا يزالون مختلفين.
mukhtalifin. Walidhalika ẹ lè yé máa yapa ẹnu láyé, ẹ rí pé ọmọ pẹ̀lú bàbá wọn a máa takora wọn. Ìyàwó pẹ̀lú ọkọ wọn a takora wọn. Ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò wọn a takora wọn. Àfá pẹ̀lú ọmọ kéwú wọn a takora wọn. Òun náà ló bí mọ̀sáíbù. Tó fi jẹ́ pé ibi tí ìmáàmù àgbà Abu Hanifa, ibi tán òun lọ́kọ́ Máàlìkì ń kéwú, Máàlìkì lọ́kọ́ Ṣáfì ń kéwú, Ṣáfì lọ́kọ́ Àǹbàlí lọ bẹ́ẹ̀. Àmọ́ gbogbo wọn ibi tó yé wọn àti ọ̀rọ̀ Ọlọ́run pé mo dá yín torí ẹnu òní kò sórí nǹkan kan náà. Kó tó lẹ́kọ̀ọ́ ẹ ràn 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 ẹ lè.
وتمت كلمة ربك.
Kò ní tán. Yóò máa lọ ogún ni, á tún fi làwọn míì ó tún jẹ́ àlè jẹ́ tán ká máa yapa ẹnu. Ìyapa ẹnu sì dáa púpọ̀, òun ló bí àwọn ọ̀nà àwọn ìmáàmù tó jẹ́ pé wọn ibòmíì wọ́n jọ panupọ̀ sórí nǹkan náà, ibòmíì wọ́n ya pẹ̀pẹ̀ báyìí lèmi wí ń tèmi, báyìí lèmi rò sí. Àmọ́ gbogbo wọn náà ni wọ́n rí nǹkan gbójúlé nínú ọ̀rọ̀ Ọlọ́run.
ولولا كلمة سبقت من ربك
Tí kì í bá sọ láàyè pé ẹ máa ṣe é lọ, ẹ ń ṣe é bọ̀. Nǹkan yìí lọ kọ́ bá bọ̀, ẹ padà wá bá mi.
لقضي بينهم.
Màá bínú sí i, màá dájọ́ tí ọ̀dà lè yín lórí.
فيما فيه يختلفون.
Bí máa fi yàtọ̀ lè fúnna lórí gbogbo ohun tẹ̀ ń yàpa ẹnu sí, ìyapa ẹnu da, àmọ́ ìlò lọ́nà òdì ni ọ̀dà.
ويقولون لولا أنزل عليه آية من ربه.
Ìbá dáa bí bá ń pè rẹ̀ lánàbì, tí ń pè rẹ̀ lójíṣẹ́ Ọlọ́run. Kó mú nǹkan àmì kan tó já sí pé àrírú ẹ̀rí kọjá ara wọn fún rẹ̀ kó mú wáyé pé àmì rèé o.
وقل إنما الغيب لله.
Ọ̀rọ̀ ní nǹkan ìmọ̀ kì í wà, Ọlọ́run ọba ló sì ní í mú jẹ́ mọ̀ ní mú jáde ń bẹ̀. Ọ̀rọ̀ yìí ṣe tèmi, Ọlọ́run ọba ló ní kọ̀rọ̀.
Tí gbẹ̀yìn, ìwọ náà máa retí ẹni tí ó gbè, ẹni tí gbẹ̀yìn ó gbè, ẹjọ́ máa retí ẹ̀.
وإذا أذقنا الناس رحمة من بعد ضراء مستهم.
Ọlọ́run wà dá àzákínà ní ìsánà.
أذقنا الناس رحمة.
Àzákínà násàrà àmàtà tá a bá ṣèdẹ̀ra fún ọmọ yẹn tá a bá tọ́ ní díẹ̀ wò nù ní jẹ́ ìkẹ́ àtìyẹ́ gbogbo tí jẹ́ ráàmọ̀ nǹkan pọ̀ lábẹ́ ẹ̀. Ohun tí sì jẹ́ hasana nǹkan pọ̀ bẹ́ẹ̀ ọ̀pọ̀ gbogbo ohun tí jẹ́ ohun tó dáa táwọn aláyé tá a sì wá lọ́run lábẹ́ ráàmọ̀ àti hasana ni.
حياكم الله.
Tóbi ní rábà náà ti rẹ́ fi dùn yé wọ́n fi rí àkìrá jù wọ́n fi náà dábàdà.
حسنة. حسنة. عذاب النار.
Rábà náà ti rẹ́ fi làdúkà rámàtà wàhálà yìí lànà mẹ́rin amúrìnà.
وهيئ لنا من أمرنا رشدا.
Ráàmà àti hasana gbogbo ohun tí ń jẹ́ ohun tí èèyàn lé láyé tí ń jẹ́ dáadáa tá a fẹ́ òun ní bẹ́ẹ̀.
من بعد ضراء مستهم.
Ọlọ́run tá a bá mú nǹkan kan nínú àwọn nǹkan tí ń jẹ́ dáadáa tọ́mọ èèyàn fẹ́ tá a bá ṣe fún lẹ́yìn tó jẹ́ sí pé ọ̀rọ̀ ẹ ti já sí ǹjẹ́ mo tún, ǹjẹ́ mo tún, ǹjọ́ tún lè tọ́rọ̀ ẹ ti débẹ̀ ọ̀gbàgbé Ọlọ́run ó ti ní látọ́kínà tó ní ráàmà ti là òun bọ̀ tó bọ̀ èkú ṣẹbẹ́ mi sì bẹ lára rẹ̀, òun mi lọ òkè, òun mi lọlẹ̀, ó sì ń wò, òun rí ọ̀ǹgbọ́ ọjà bẹ̀ pé ǹjẹ́ mo tún lè dé, ǹjọ́ Ọlọ́run tún lè ṣe báyìí má rò ó rò mọ́.
إذا لهم مكر في آياتنا.
Bí n bá wá ṣe bẹ́ẹ̀ fún wọn tó bá dàbí ẹni pé wọ́n wá mú dáadáa nì.
من بعد ضراء مستهم.
Mo mú dáadáa ní múra. Àwọn tó jẹ́ pé wọ́n gbé agbára fún nǹkan máa láwọn lọ bá bàbá onífà kan àbí bàbá aláwo kan àbólóògùn kan. Kọ́dà bọ́jọ́ náà àfáà náà lẹ̀ lọ ẹgbà kọ́lọ́hún lò wọ́n náà àfáà gbà kọ́lọ́hún lò ẹni o, Ọlọ́run ló ṣe bí ò ṣe ò lè ṣe fún.
الله أسرع مكرا.
Tọ́ba jáde pé wá ń dọ́gbọ́n ẹ wá ń dètè nǹkan míì láti lè má mọ Ọlọ́run lọ́lọ́run tó jẹ́ pé nǹkan míì lẹ́fẹ́ fi rọ́ọ̀tì Ọlọ́run bá kúlè lọ ọ̀sẹ̀ àwọn máa kíra ẹ̀ ń dètè fẹ́ni tó kọ́ yín létè.
أسرع مكرا. الله.
Ọmọ lòun dọ́gbọ́n fún bàbá tó bá bàbá láyé mi. Ọmọ kéwọ́ àbọ̀mọ̀ ṣẹ́yọ́ kó ń dọ́gbọ́n fọ́gá. Bọ́gá ọba dáhùn kọ̀ dáhùn ni ó rí ọwọ́ mọ̀ ọ́.
إن رسلنا يكتبون ما تمكرون.
Náà, inna rusulana yaktubuna. Ta ló jíṣẹ́ Ọlọ́run? Ẹ dáhùn. Ọlọ́run ló jíṣẹ́ rẹ̀ ń bẹ lọ́dọ̀ rẹ̀. Táyì, ta ló lọ́run tọ́ka sí?
حياك الله.
Ìwọ náà ni.
آه.
Ìmí náà ni. Irú gbogbo wa ní rúṣùlù Ọlọ́run. Lọ wo Suratul Ahqaf tó fi sọ pé ṣẹ̀yídà lérí yá ọmọ tẹ̀síádùn àlérí jùlúdù wọn. Gbogbo ohun tí ń bẹ lára rẹ pátá gbà irinṣẹ́ tọ́lọ́run ní máa ṣiṣẹ́ fún mi. Máa gba gbogbo ohun téèyàn ṣe bá lọ bìkan fẹ́ lọ ṣàìdá tẹ́ ẹ bá lọ ṣá tẹ́ ẹ bá ṣàwo tẹ́ ẹ bá kò mẹ́. Má sọ fẹ́ nìkan. Ẹ bá sọ fẹ́ nìkan. Bẹ́ẹ̀ nìkan bá sọ wà ní kí wọ́n pa tòró tún náà sí àwọn aláwo. Ó ọ̀sẹ́ nìkan bẹ̀ ọ̀sẹ́ nìkan bò ìwọ wà bí àbò sí bẹ̀ ẹnìkan ni ẹ.
الله.
Gbogbo nǹkan tí ń bẹ lára rẹ pátá gbáà níránṣẹ́ Ọlọ́run lọ́lọ́run kò tì ọ́ tí ó takò ẹ́ tí ó jíṣẹ́ Ọlọ́run. Inna rusulana yaktubuna ọwọ́ rẹ ń kọ́.
يكتبون ما
Àfi tó o bá fẹ́ lọ ṣe nǹkan tó mára rẹ lọ lókù, tó mú ẹ̀mí rẹ lọ, tó mú ojú rẹ lọ, tó mú etí rẹ lọ. Yẹ́mọ̀ yẹ̀ṣádùn àléyìn sámú òun àwùsá òhun.
ويوم يحشر أعداء الله إلى النار فهم يوزعون.
Ọlọ́run ní ẹ máa rántí ọjọ́ tá a pín wọn ìpele ìpele ní awo àwọn tọ́jọ́gà tí wọ́n ń pèsè báwọn tí ń bẹ láàárín àtàwọn tí ń bẹ láàárín tí ń pèsè báwọn tó wà ń sálẹ̀. Ọlọ́run ní ẹ máa rántí gbogbo wọn lọ tá Ọlọ́run ọba ń jọ́ta á kó gbogbo wọn lù.
Tá a máa wá pín wọn sáyè tó ṣe déédéé wọn.
حتى إذا ما جاءوها شهد عليهم سمعهم.
A kó wọn bẹ́ẹ̀ máa rù wọn lọ, lọ dà wọ́n síbẹ̀. Wọ́n á máa kó wọn lọ bí ẹni rú gbàǹdí tí ń balẹ̀ jẹ́, ẹ máa kó lọ dà sákìtàn. Nígbà tí wọ́n bá rọ́ gbogbo wọn pẹ̀lú ìpele wọn àti pínpín wọn síbi tí wọ́n pín wọn sí tánú náà ṣẹ̀yídà lé.
عليهم سمعهم.
Wọ́n máa wá wó rọ̀hùn wọ́n máa wá wó hàn hàn ṣẹ̀yídà lé sámú wọn. Etí ẹnu etí bọ́ bá gbàwẹ̀ tó fọ́ gbàwẹ̀ etí ọ̀láwẹ̀. Bọ́ bá gbàwẹ̀ tó gbàwẹ̀ ojú ọ̀láwẹ̀. Bọ́ bá gbàwẹ̀ tó bá gbàwẹ̀ ọkàn kọ́wọ́ rẹ ẹsẹ̀ rẹ kọ́ gbàwẹ̀ pẹ̀lú rẹ ọ̀láwẹ̀. Ṣàyídà lẹ́yìn etí ọ̀tà kò wọ́n ọgbọ́n ohun tẹ́tí gbọ́ ọlọ́wọ́n ní kétí tú lẹ̀kọ́ máa gbọ́ wọn rẹ̀ kó gbà yẹ ẹkẹnu.
سمعهم.
Gbogbo wúyẹ́wúyẹ́ wọn lọ́hùn wọ̀.
Allah.
وأبصارهم.
Gbogbo mímí wọn lọ́hùn wọ̀. Gbogbo ohun tẹ́ fojú rí tí ọ̀dà Ọlọ́run ọba mọ̀ ojú tó máa takò ṣé nígbà wọ́n fi ẹrí àbí òfin ọrí ojú ọ̀tà kò lójú etí ọ̀tà kélétí.
وأبصارهم. وجلودهم بما كانوا يعملون.
Awọ ara wọn takò wọ́n, awọ ara wọn irinṣẹ́ Ọlọ́run tí ń jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Ẹ awọ ara ọ̀tà kò wọ́n, awọ ọwọ́, awọ ẹsẹ̀, awọ ọmú, awọ ẹ̀yìn. Gbogbo ẹ̀ ọ̀tà kò wọ́n, wọ́n di asọ̀rọ̀.
وقالوا لجلودهم لم شهدتم علينا؟
Wọ́n máa wá fẹ́ bá ojú àtara àtẹ́tí àtàwọn wọ́n fẹ́ máa wá bá wọn fífẹ̀sùn kàn wọ́n pé à límà ṣẹ̀yìndì àlẹ́ iná ṣé bẹ́ẹ̀ mi mo rí yín tí mò ń gbé yín kiri a ní bẹ́ẹ̀ ni.
شهدتم علينا. قالوا أنطقنا الله الذي أنطق كل شيء.
Ẹ rò pé Ọlọ́run ò pé ká sọ̀rọ̀ Ọlọ́run ni. Gbogbo ohun tá à ń rí ara ó fèsì, ẹ má ṣe ìmẹ̀fà wá sọ̀rọ̀ lẹ́nu. Ọba tó fún ẹ̀yin lọ́rọ̀ sọ lọ́hùn, òun lọ́rọ̀ ọlọ́rọ̀ ti wá di èyí láti lè tako gbogbo àwọn tí àwọn tọ́lọ̀ ń pín wá fún.
وهو خلقكم أول مرة وإليه ترجعون.
Ọlọ́run kọ àkọ́kọ́ tí ní pé ó fún ẹ̀yin lọ́rọ̀ sọ lọ́hùn, ọ̀rọ̀ tí wá sọ ọ́ dè ní àǹtọ́kànà Ọlọ́run lẹ́dí àǹtọ́kà kú làṣẹ. Súlẹ̀ ṣe gbọ́ ohun ẹyẹ, súlẹ̀ ṣe gbọ́ ohun ẹran, súlẹ̀ ṣe gbọ́ ohun kankan, ó ṣe gbọ́ ohun gbogbo kìíní. Gbogbo wọn ní sọ̀rọ̀. Ọlọ́run gbọ́, àwọn tọ́lọ́run fún gbọ́ gbọ́. Ọlọ́run tó fún ẹ̀yin lọ́rọ̀ sọ láyé, òun ló fún àwa náà. Ó dá tiwa dúró dè ní. Òun náà lọ́wọ́ sọ yìí, á takò yín. Torí ẹ̀ lè lọ ṣe nǹkan kó má jẹ́ pé àwọn náà làbá yín lọ.
وما كنتم تستترون أن يشهد عليكم سمعكم
Wọ́n sọ fún pé ogun tí ń bẹ lára yín, òjíṣẹ́ Ọlọ́run ń bẹ lára yín, àwa lòjíṣẹ́ Ọlọ́run ọba náà. Ẹ rò pé ojú ọ̀tà kò lójú, etí ọ̀tà kèlétí, ọwọ́ ọ̀tà kọ lọ́wọ́, ẹsẹ̀ ọ̀tà kẹlẹ́sẹ̀, awọ ọ̀tà kọ awọ ara ọ̀tà kọ aláwọ̀ ara.
ولا جلودكم، ولكن ظننتم أن الله لا يعلم كثيرا مما تعملون.
Yàtúbọ̀ àlékún ìdáhùn ìyàtúbù bẹ̀rẹ̀ ṣé Musa náà kọ́ lọ́wọ́. Ọlọ́run ní bó ti rí nu o, bá a bá lọ bìkan tó lọ ṣàìdá, ó mú ara rẹ lọ bẹ̀ o. Ara rẹ ó jíṣẹ́ pé mo bọ́ débẹ̀, èmi lọ fi ṣe é níjọ́ báyìí, nígbà báyìí, lákòókò báyìí. Lágbájá pẹ̀lú lágbájá lè sì jọ rò ó. Ara ó tú ní àṣírí rẹ̀. Inna rusulana yaktubuna.
ما
Gbogbo ohun tẹ́rò láìdáa àbí ohun tẹ́ ṣe láìdáa, ara yóò takò yín o, ẹ ṣe dáadáa.
هو الذي يسيركم في البر والبحر حتى إذا كنتم في الفلك، حتى إذا كنتم في الفلك وجرين بهم بريح طيبة وفرحوا بها.
Lọ ìlú míì, ẹ wọkọ̀ omi, àbí ẹ wọ mọ́tò, àbí ẹ wọ pléènì. Ọlọ́run lágbára, agbára irin iṣẹ́ kọ́ ni àwọn kinní ní fi ń rìn. Èmi lèmi ní kí irin kọ́ máa rìn, ó ní irin ni. Tẹ́ ẹ bá jù ú lẹ̀ nísìnyí kò ní dúró lórí omi ọ̀wọ̀ ni.
Allah.
Irin náà ló gbé wa sókè. Ẹ gbọ́.
أكرمك الله.
Allah.
Irin náà ni wọ́n gbé sójú omi, ló kó ni, ló tún kó ọkọ̀, ló kó nǹkan míì tó wúwo. Ọlọ́run kọ́ bá wa lórí omi. Kọ́ bá rìn.
حتى إذا كانوا في الفلك
Apá wọn kọ́ àṣẹ mi ní àtọkọ̀ òkè, àtọkọ̀ omi àti mọ́tò, agbára mi ni gbogbo ẹ̀ ń fi rìn.
وجرين بهم بريح طيبة.
Agbára èmi Ọlọ́run ọba la fẹ́fẹ́, òun la tẹ́gùn tí mú nínú gbogbo ẹ̀ rìn.
وفرحوا بها.
Nígbà tẹ́ ẹ bá lọ tí gbogbo ẹ bá rọwọ́ rọ̀ṣẹ̀ tẹ́ ẹ bá ń ṣe fàájì.
جاءتها ريح عاصف.
Máa yí atẹ́gùn èyí tó rọrùn máa yí padà, máa wá sọ ọ́ dèyí tí ò rọrùn. Èyí tí mọ́kọ̀rìn máa wá sọ ọ́ di èyí tó dàbí ẹni pé ó di òkúta tọkọ̀ fẹ́ kọlù. Atẹ́gùn ìkan náà ni màá wá yí padà.
وجاءهم الموج من كل مكان.
Yóò wá bí irú ètò ìṣẹ̀lẹ̀ kọjá láìpẹ́ yìí fún gbogbo àwọn pléènì. Atẹ́gùn ló gbé. Atẹ́gùn náà lọ padà yí padà tóbi di pé kò lọ mọ́. Ṣé bí gbogbo oníṣẹ́ náà bẹ̀rẹ̀?
أكرمك الله.
Ọlọ́run lọ́kọ̀ kí ń rìn, àtọkọ̀ òkè, àtọkọ̀ omi, àti mọ́tò. Kọ́dà yìí náà kọ́lẹ̀ rìn, agbára mi lẹ fi ń rìn.
وظنوا أنهم محيط بهم.
Ọlọ́run nígbà tí bá yí bẹ́ẹ̀ tó bá di gìrìgìrì, tó bá di pé ó di àdìmọ́, bọ́yá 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 wọ́n ẹ gbìyànjú, bọ́yá kò ní bọ́ sí, bọ́yá yọ́ bọ́ sí.
دعوا الله مخلصين له الدين.
Ẹ wá gbàgbé Ọlọ́run o. Gbogbo yín àtẹni tó ń ṣe Ọlọ́run àtẹni tí ò ṣe Ọlọ́run ọba, ẹ máa wá pe Ọlọ́run ọba ẹgbẹ́ tó tó Ọlọ́run ọba bọ́jẹ́ bẹ́ẹ̀ lẹ́ ń pè tẹ́lẹ̀ ni.
لئن أنجي لئن أنجيتنا من هذه.
Ìbá da ẹ tún wá jẹ́jẹ́. Ẹ tún wá ṣe àjẹkù ọ̀rọ̀ Ọlọ́run pé Ọlọ́run ò gbà wá là, Ọlọ́run ò agbárí. Òòṣà tẹ́ǹsì, igi tẹ́ǹsì, ẹ ṣe pé. Ọlọ́run tó ní igi lẹ́wàá pè.
لئن أنجيتنا.
Ọlọ́run tó ní, Ọlọ́run tó dáhùn tẹ́ ẹ kójọ tẹ́ ń pè níṣẹ̀ṣe. Òun lẹ́wàá pé nígbà tí ìṣòro bá ń ka yín mọ́. Báwa ti di pé ẹ̀ ń lọ, ẹ̀ ń lọ, ẹ ti dé gẹ̀ẹ́gẹ̀ẹ́ á ní kìyámọ̀.
لئن أنجيتنا من هذه.
Ee, Ọlọ́run bó ti rí yìí, má jẹ́ a bá a lọ. Wọlé tó gbẹnu kalẹ̀ tí ń sùn.
لئن أنجيتنا من هذه
Ọlọ́run tó bá lè gbà wá là nínú ewu tá a wà ń bẹ̀ yìí o.
لنكونن من الشاكرين.
Gbogbo ẹ̀yin tí ìṣòro kàn rí tẹ́ ẹ jẹ́jẹ́ fọlọ́run ọba. Tẹ́ ẹ wá gbàgbé Ọlọ́run gbà tẹ́ ẹ là tán ń bẹ ńlẹ̀ fún yín o. Gbogbo ọ̀nà yóò kẹ́ nígbà jẹ́jẹ́ nǹkan kan. Bẹ́ẹ̀ wọkọ̀ ẹ̀ ń rìn, bẹ́ẹ̀ wọkọ̀ ẹ̀ ń wọkọ̀ ẹ̀mí, ojoojúmọ́ lọkọ̀ ẹ̀mí ń gbé wa jáde. Ó lè máa rọ dáadáa kó má kẹ́yìn tí ọ̀dá rí. Tó ìpé tó bá dé, ó ronú kan Ọlọ́run. Tó bá dé, ah, Ọlọ́run, tó bá lè là mí, tó bá ṣe báyìí. Lánàkùn náà nàmí náà ṣáà. Màá dúpẹ́, màá wògo, màá gbógo fún ẹ, màá bá bàrà rẹ. Ẹ ń wí, ẹ ń wí, àtàrìnàjò àtàgbélé gbogbo wa ní àdánwò tó jẹ́ pé àjọ papọ̀ pẹ̀lú ara wa tá a jọ ń fira wa ṣọ̀kan kánà náà sùn màtá wá ìdàtà.
فلما
Tó jẹ́ pé ìpìlẹ̀ ìṣẹ̀ṣe làwa ń ṣe.
حياك الله.
Ìṣẹ̀ṣe lè táwa ń ṣe.
Ìṣẹ̀ṣe lè táwa ń ṣe yìí.
Ọlọ́run ló wí. Ẹ́
Ọlọ́run ló wí.
Ọlọ́run ló wí.
kánà náà sùn.
Ummatan wahidatan.
Mọ̀mọ́dílé ẹ̀.
Àmín.
Dáwọ̀.
Àmín.
Ìmọ̀dílé ẹ̀.
Akramakallahu.
Ṣọ́ọ̀mọ̀ tèmi náà.
Mo ti mọ́ bá wọn lọ́rọ̀ yìí.
Ọ̀dà bó ti fẹ́ jẹ lẹ́gbẹ̀ẹ́
Ààrẹ.
lórí báyìí Ìsìláàmù ti sọ wá di kankan náà.
Láwọn ti sọ wá di kankan náà.
Lórí bó ti dá wa sí.
Lórí bó ti dá wa sí.
Òun náà ní fẹ́ fún alóbi ní ẹ̀fìlà ìṣọmọ ìyára ìnà mẹ́lẹ́ mú mi lónà.
Ikhwatu.
Àwọn la níṣẹ̀ṣe.
Àwọn aláníṣẹ̀ṣe.
Kèfèrí.
Kèfèrí.
Àwọn ṣàwò.
Àwọn ṣàwo.
Wọ́n dìtẹ̀.
Wọ́n dìtẹ̀.
Wọ́n dìtẹ̀.
Wọ́n dìtẹ̀.
Wọ́n ṣe tí ọ̀dà.
Wọ́n ṣe tí ọ̀dà.
Gbogbo ohun tí ń jẹ́ aburú láyé láti ara ìṣẹ̀ṣe ló ti wá.
Gbogbo oníjẹ́ra burú láyé látara ìṣẹ̀ṣe ló ti wá.
Kí lẹ wá ń tún jí sí?
Kí lẹ wá tún jí sí?
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Kírísítẹ́nì nínú ọba Nàìjíríà, ẹ dojúkọ Jésù àbí Músà, ẹ dì í mú, Ẹ fi ìṣẹ̀ṣe lẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ jọba tẹ́ ẹ jẹ́ Kírísítẹ́nì ní Nàìjíríà, ẹ dojúkọ Jésù, ẹ fi ìṣẹ̀ṣe lẹ̀.
Ẹ dojúkọ Jésù àti Musa.
Ẹ dojúkọ Jésù àti Musa, ẹ fi ìṣẹ̀ṣe lẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Mùsùlùmí.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Mùsùlùmí.
Ẹ dojúkọ Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ gbá Àlùkùránì mú.
Ẹ gbá Àlùkùránì mú.
Ànábì kú, ànábì kú.
Ànábì kú, ànábì kú.
Àwọn àfáà ń bẹ ńlẹ̀.
Àwọn àfáà ń bẹ ńlẹ̀.
Àlùkùránì ń bẹ ńlẹ̀.
Àlùkùránì ń bẹ ńlẹ̀.
Títí lọ́jọ́ ìgbéde àlùkìyámọ̀ ní ó máa jọ́rọ̀ Ọlọ́run.
Títí dọjọ́ ìgbéjà kìyámà ni ó máa jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Àwọn tó sì mọ̀ ọ́ máa láyé yín.
Àwọn tó sì mọ̀ ọ́n máa láyé yín.
Ẹ dákun ẹ gbà.
Ẹ dákun ẹ gbà.
Ẹ bá gbà.
Ẹ bá gbà.
Ẹ tẹ̀lé.
Ẹ tẹ̀lé.
Ẹ dákun ẹ gbà.
Ẹ dákun ẹ gbà.
Ẹ bá gbà.
Ẹ bá gbà.
Ẹ lò ó.
Ẹ lò ó.
Ká máa jẹ́ alágbọ̀gbà.
Ká máa jẹ́ alágbọ̀gbà.
Ká má jẹ́ agbọ́mágbà.
Ká má jẹ́ agbọ́mágbà.
Agbọ́mágbà ó jìyà o.
Agbọ́mágbà ó jìyà o.
Ọlọ́run ó jẹ yà.
Ọlọ́run ó jẹ yà.
Ẹnìkan ò kọ Ọlọ́run láyà.
Ẹnìkan ò kọ Ọlọ́run láyà.
Lórí báyìí.
Lórí báyìí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.